Káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sí etí gbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Cardiff City, Erol Bulut, ló ti sọ di mímọ̀ pé ó ṣe pàtàkì láti dáàbòbò agbábọ́ọ̀lù àwọn tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, Jamie Collins. Èyí ló fi ṣe pàtàkì láti fa agbábọ́ọ̀lù náà sẹ́yìn ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Saudi Arabia lọ́jọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ yìí àti orílẹ̀-èdè Mozambique lẹ́yìn ọjọ́ 3 ìfẹsẹ̀wọnsẹ̀ lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ kojú orílẹ̀-èdè Saudi Arabia. Ṣáájú ni wọ́n ti ṣiyèméjì lórí agbábọ́ọ̀lù Collins fún wíwà ní ìkalẹ̀ fún ìfẹsẹ̀wọnsẹ̀ méjì náà, ṣùgbọ́n sí ìyàlẹ́nu akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, Jose Peseiro, ló ti fi ìwé pe agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn náà fún àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ méjì náà kí wọ́n tó fìdí rẹ̀ múlẹ̀ lórí ẹ̀rọ ayélujára abẹ́yẹfò Twitter X lọ́jọ́ Ajé pé agbábọ́ọ̀lù náà kò ní wà ní ìkalẹ̀ fún àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Èyí ló mú kí akọ́nimọ̀ọ́gbá Jose Peseiro tètè fi ìwé pe agbábọ́ọ̀lù Chidozie Awaziem láti wá rọ́pò agbábọ́ọ̀lù náà. Ìròyìn sọ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe alukoro fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, Babafẹ́mi Rájí, pé àwọn agbábọ́ọ̀lù 20 ló ti gbórí wọlé síbi ìpàgọ́ àwọn agbábọ́ọ̀lù Super Eagles ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Saudi Arabia lọ́jọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ yìí, nígbà tí kò sí Jamie Collins láàrin wọn. Ìgbìmọ̀ ìṣàkóso UEFA ló ti kéde pé ìdíje UEFA Euro 2028 ni yóò máa wáyé ní orílẹ̀-èdè bíi England, Northern Ireland, Republic of Ireland, Scotland àti orílẹ̀-èdè Wales, nígbà tí orílẹ̀-èdè Italy àti Turkey yóò máa gba àlejò ìdíje Euro 2032, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kéde rẹ̀ lẹ́yìn ìpàdé tí wọ́n ṣe tó wáyé lánàá ní olú-ìyá iléeṣẹ́ UEFA tó wà ní Nyon, orílẹ̀-èdè Switzerland lọ́jọ́ Ìṣẹ́gun. Ìgbésẹ̀ tí ìgbìmọ̀ UEFA fi léde nípasẹ̀ ẹ̀rọ abẹ́yẹfò Twitter X wọn lọ́jọ́ Ìṣẹ́gun pé àwọn yóò ṣe àmúlò àwọn ìlú bíi Belfast, Birmingham, Cardiff, Dublin, Glasgow, Liverpool, London, Manchester àti ìlú Newcastle. Bákan náà ni wọ́n sọ ọ́ di mímọ̀ pé orílẹ̀-èdè Germany ni yóò máa gba àlejò ìdíje UEFA Euro 2024 ẹlẹ́kẹtàdínlógún irú rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe dábàá rẹ̀ lọ́jọ́ 27 oṣù kẹsàn-án ọdún 2018. Orílẹ̀-èdè Turkey ni wọ́n jẹ́ orílẹ̀-èdè kan tí wọ́n fi orúkọ sílẹ̀ láti gba àlejò ìdíje UEFA Euro ti ọdún 2024. Bí ẹ kò bá gbàgbé pé orílẹ̀-èdè Germany ni wọ́n gba àlejò ìdíje náà lọ́dún 1988, ṣùgbọ́n ìgbà àkọ́kọ́ rẹ̀ tí orílẹ̀-èdè Germany yóò máa gba àlejò ìdíje UEFA European Championship láti ìgbà ìwáṣẹ̀. Bákan náà ni orílẹ̀-èdè Germany gba àlejò ìdíje ife ẹ̀yẹ World Cup ti ọdún 2006. Agbábọ́ọ̀lù àwọ̀ àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, Gavi, àti agbábọ́ọ̀lù Nico Williams ní ìròyìn ti sọ di mímọ̀ pé wọ́n ti ní ìfarapa lásìkò ìgbáradì lórí pápá pẹ̀lú àwọn akẹgbẹ́ wọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Spain. Ìgbésẹ̀ ìfarapa yìí ló ti fi hàn pé ó ṣeéṣe kí agbábọ́ọ̀lù Gavi pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ kojú orílẹ̀-èdè Scotland àti Norway, tó fi mọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ El Clasico láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona àti ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lọ́jọ́ 27 oṣù kẹwàá ọdún yìí, tí ìfarapa náà kò bá tètè jiná bó ṣe yẹ. Bákan náà ni ìròyìn sọ di mímọ̀ pé àwọn òṣìṣẹ́ ètò ìlera ni wọ́n ti ń ṣe àbójútó àwọn agbábọ́ọ̀lù méjèèjì náà, tó fi mọ́ Gavi, nípa ti ìfarapa rẹ̀, láti mọ̀ bóyá yóò wà ní ìkàlẹ̀ fún ìfẹsẹ̀wọnsẹ̀ tó máa wáyé lọ́jọ́bọ̀ ọ̀sẹ̀ yìí àbí lọ́jọ́ iwájú. Eléyìí ló túmọ̀ sí pé Gavi ló ti fi orúkọ kalẹ̀ pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù mìíràn tí wọ́n ti ní ìfarapa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea nígbà kan rí, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Moses ló ti sọ̀rọ̀ sókè lórí ìgbésẹ̀ tí akẹgbẹ́ rẹ̀ àná nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, Eden Hazard, gbé láti fi àdàgbà ètò rọ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lẹ́ni ọdún 32, gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù náà ti ṣe kéde ìgbésẹ̀ náà lórí ẹ̀rọ ayélujára Instagram rẹ̀ pé àsìkò ti tó láti gbọ́ràn sí àgọ́ ara rẹ̀ lẹ́yìn ọdún 16 àti ìfẹsẹ̀wọnsẹ̀ 107 tí òun ti gbá sẹ́yìn. Victor Moses, ẹni tó sọ̀rọ̀ ìgbésẹ̀ yìí.
Tó sọ̀rọ̀ sí ìgbésẹ̀ ìfẹ̀yìntì yìí nípasẹ̀ ẹ̀rọ ayélujára abẹ́yẹfò Twitter X rẹ̀ pé ohun tó dára ni láti gbá bọ́ọ̀lù pọ̀ pẹ̀lú agbábọ́ọ̀lù ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Eden Hazard lásìkò rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Bákan náà ló ṣe àpèjúwe agbábọ́ọ̀lù yìí gẹ́gẹ́ bí akọni lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nígbà tó sọ lákòótán pé kí agbábọ́ọ̀lù náà gbádùn àsìkò ìfẹ̀yìntì rẹ̀. Agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún akọ̀ agbábọ́ọ̀lù Lille lórílẹ̀‐èdè France, Eden Hazard, ọmọ orílẹ̀‐èdè Belgium, ló ti gba ife ẹ̀yẹ bíi EPL, FA Cup, League Cup àti Europa League lásìkò tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea kó tó lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lórílẹ̀‐èdè Spain pẹ̀lú owó rọ̀gbọ̀rọ̀gbọ̀. Níbẹ̀ ló ti gba ife ẹ̀yẹ bíi La Liga, Copa del Rey àti UEFA Champions League kó tó dágbére fún ikọ̀ agbábọ́ọ̀lù náà lópin sáà tó kọjá. Lákòótán, aṣọ́lé àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, David De Gea, ló ti padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà láti lọ́ọ́ ṣe ẹ̀rí ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ tí àwọn agbábọ́ọ̀lù obìnrin fún ikọ̀ Manchester United níbi ìdíje Champions League kojú ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin PSG. Aṣọ́lé David De Gea, ẹni tí ó rí dáúlà rẹ̀ rò lásìkò tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ni kò tí rí ikọ̀ agbábọ́ọ̀lù kan lọ látìgbà tó ti fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United sílẹ̀ ní sáà tó kọjá, bó tilẹ̀ jẹ́ pé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù bíi Bayern Munich àti ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ni wọ́n ṣẹ́wọ́ sí agbábọ́ọ̀lù náà, ẹni tó tún jẹ́ aṣọ́lé, nígbà tí ọjà káràkátà pàṣípàrọ̀ àwọn agbábọ́ọ̀lù wà ní ṣíṣe. Bákan náà ni ìròyìn sọ di mímọ̀ pé lára ohun tí David De Gea wá ṣe nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ìyẹn nínú ìlú Manchester United, ni láti wá mú àwọn nǹkan tó gbàgbé sílẹ̀ ní ilé rẹ̀ tó wà níbẹ̀, àti pé yóò máa dúró fún ọjọ́ mélòó kan kó tó máa padà lọ sí ìlú rẹ̀ ní orílẹ̀-èdè Spain ní ìlú Madrid. Látìgbà tí David De Gea ti kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United lọ sí orílẹ̀-èdè Spain, látìgbà náà ni kò tí rí ikọ̀ agbábọ́ọ̀lù kan ṣẹ́wọ́ sí wípé kó máa bọ̀, nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ti rọ́pò rẹ̀ pẹ̀lú aṣọ́lé àná nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan, ìyẹn Andre Onana. Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan-ò-jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá wá sí etí ìgbọ̀nyín. Àwa làwọn máa ṣe nǹkan nǹkan ní ṣe wá o. Ire ire kàbìtì.